Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Want to use 100K to buy their love. Ṣé òkété gbádùn? Kò gbádùn, òun náà ni mò ń sọ yìí. Ṣó ti yé wa? Ó ń wá sympathize. Hello, ó ń wá sympathize. Ẹ wá wo bó ṣe ń gbé ojú ọmọ ẹ jáde. Ẹ béèrè pé ṣé òun kan lè gbé ojú ọmọ ẹ jáde láti yọjọ́ yìí? Òun tá à ń sọ nìyẹn o. Ẹni tí ò lè gba nǹkan kan, àwọn tó ń tẹ̀lé wọn ò lè sọ fún o. Ojú àwọn ọmọ yẹn, ò ń gbé ojú wọn jáde. Sórí báwo la dé mọ́? Ẹ béèrè kí ló lè ṣe òkà nǹkan bọ̀ ni. Ẹ béèrè wípé kí ni ìfẹ́ tó ń wá látọ̀dọ̀ wọn, kí dẹ̀ ló fà á? Ìwọ̀nba wípé àwọn èèyàn ti ń béèrè wípé wọ́n rí ẹ̀gbọ́n bàbá àbèjì mọ́ kó wá máa ṣe láìfù lójoojúmọ́ mọ́. Wọ́n rí bàbá àbèjì náà, ó wá fẹ́ fi bí àwọn ọmọ yẹn wọlé. Ṣé kì í ṣe bàbá àbèjì ló sọ wípé ó ní lọ́ọ̀yà? Ẹ máa fọkàn bá mi lọ o, ẹ má bínú, ẹ má wo pé mo ń ṣiṣẹ́ yẹn o. Mary Olúwa ló pé mo kí yín. Ṣé kì í ṣe bàbá àbèjì ló ní òun ló gba lọ́ọ̀yà? Ẹni tó ń gba lọ́ọ̀yà, ẹ mọ tó fi ń san fún lọ́ọ̀yà, kò wá lè sanwó skul ọmọ ẹ̀. Ẹ ṣe rí wípé fúnra ẹ̀ òun ló ń rojọ́ o, òun náà ló dẹ̀ tún sọ bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ. Ẹ̀yin tó ń sọ wípé ó ní lọ́ọ̀yà fún ẹni tó lè sanwó lọ́ọ̀yà tí ó lè sanwó skul ọmọ ẹ̀, fún ara yín náà lè máa máa jábọ́. Fúnra ara yín náà lè máa ṣe kí ni lè máa máa jábọ́. Owó skul tó wá náà san yìí, kí ni ká ti wá sọ pé ìyẹn jẹ́ láwùjọ? Hello? Àwọn wèrè tó ń tẹ̀lé ẹ béèrè pé ìyàwó ni bàbá ìbejì yìí jẹ lórí àwọn ìbejì yẹn ju tìyá wọn lọ. Látìgbà tí ìyá wọn ti bí àwọn ọmọ yẹn ló ti ń jẹ̀yà títí ló fi kú ni ìyá ìbejì fi jìyà. Látìgbà tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti bí àwọn ọmọ yẹn ni ìyá ìbejì ló ti ń jẹ ìyà títí tó fi ṣí ojú kúrò nínú ayé náà ló fi jìyà. Àbí kò ń ṣe the same ìyá ìbejì yìí ni Ike sọ pé ó ń jalè, ó ń jí ata, ó ń jí epo, ẹ̀gbin burúkú tó fi lọ. Ọ̀rọ̀ gbẹ́sẹ̀ lọ. Fẹ́ wo ìta fẹ́ kọ́ ọ́fíìsì kan fi ibi tó dára wá sí. Ọ̀rọ̀ dá wà láàmú pé wọ́n gé ní kókó mi. Ó kàn dá lójú mi. So ẹ má bínú, sorry. Naomi Favour, mo kí yín. Good morning, sister. Sister Yetunde. Mo ti kí yín darí. Mo ti kí yín. Ọ̀nà sẹ́yìn ò ń bá wọn jẹ ajá ṣá. Mo gbọ́ ṣó mọ́mì láàárọ̀ yìí, ọ̀nà ń jajá l'Amẹ́ríkà. Mo mọ̀ pé ẹ̀yin ò ní jajá. Ẹ kàn máa sìn ni. Mo jẹ́rìí yín. Mo jẹ́rìí yín. But irú brọ́dà mi mo báǹkì. Ọmọ ìyá mi lóńdó.
Ẹ̀gí yìí la ti ń ṣọ̀gẹ̀dẹ̀ láì láì dódò. Ọmọ ìyá mi, mo báǹkì, mo mọ̀ pé ajá tọ́nà ń jẹ níbẹ̀ yẹn kì í ṣẹgbẹ́ yín lẹ́ ń bá wọn pa. Mo trust ẹ̀yin náà. Ó ṣeé ṣe kó jẹ́ pé bọ́dà mi, mo báǹkì, ajá kò ṣe má jẹ níbẹ̀ yẹn, ajá kò ṣe má jẹ níbẹ̀ yẹn. Ṣó yé wa? Ká máa bọ́wọ̀ wa lọ. Now, ibù gan. Àwọn kì í jẹ ajá, àwa kì í jẹ ajá ní Amẹ́ríkà o. Ah, but a gbọ́ interview kan tán ní you American people like to eat dog. Ẹ̀yin lẹ́ máa put ẹ̀ wrong fún wa pé ẹ̀yin kò ń dé side ọ̀dọ̀ tí yín, ọ̀tọ̀ níbi tó ti ń jẹ o. Ẹ lọ gbọ́ show mummy Adébíyìnpé Aláṣọ Àdúrà. No, I don't eat dog, but I have a pet. Mo mọ̀, mo ti rí ẹ̀yin àti ajá yín rí dáadáa. Mo ti rí ẹ̀yin àti ajá yín rí dáadáa, mo mọ̀. So ẹ rí wípé àwa ń tà ń sọ, àwa là ń push ń tá a bá fẹ́ kí ike ṣe, àwa là ń sọ dùn wípé àwa investigate ẹ̀, ó dẹ̀ ń kó sí i. Nígbà tá a sọ pé ó mọ ibi tí àwọn ìbejì wà, ó mọ bí wọ́n ṣe kó àwọn ìbejì kúrò lọ́dọ̀ ìyá ìbejì, gbogbo ala nírọ́. Hello ma. Ẹ káàárọ̀ ma.
Káàárọ̀.
Yes.
Mo fẹ́ correct nǹkan kan torí mi kì í pè sọ́dọ̀ Miss woman tó wà ní ṣé London yẹn, Adébímpé Aláṣọ Àdúrà. Kọ́ má mislead àwọn èèyàn.
Ẹ má bù wọn mọ́ mi, ẹ kàn ṣàlàyé, ẹ má bù wọn.
Mo bú wọn, mi bú, mi bú, mi bú, mi bú. Kó má mislead àwọn èèyàn. Kó lọ gbọ́ interview tó kíní debate kíní wa ní election, fún election tó ń bọ̀, presidential election ni. Wọ́n béèrè Trump, former president wa, irọ́, ó máa ń pa irọ́ gan. So nǹkan tó sọ, all check fact ẹ̀ lórí immediately, lọ check fact ẹ̀ ni pé wọn kì í jẹ ajá, wọn kì í, ó ní wọ́n máa ń jẹ àwọn ará ìlú kan, ní pé wọ́n máa 80 la máa ń pè wọ́n, ní pé wọ́n máa ń jẹ olóńgbò, wọ́n máa ń jẹ ajá, wọn kì í jẹ. So many things lọ fa check kí aláṣọ àdúrà kó má sọ nǹkan tí kò mọ̀ lamẹ́ríkà, kó má sọ bẹ́ẹ̀. Kàkà bí a máa èmi fúnra personally máa flag show yẹn, máa tí n bá fi lè sọ fún Facebook, Facebook máa gbé page ẹ̀.
Ẹ jẹ́ ká ṣe sùúrù, mummy.
Nǹkan tó sọ yẹn, nǹkan tó sọ tí kò right ni. Kó má mislead àwọn èèyàn nítorí owó.
Mummy wa.
Máa report fún Facebook. Facebook dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí kíní tó ṣe lánàá.
Ẹ ṣe sùúrù.
If not, a máa flag page ẹ̀ ni.
A bá wọn sọ, mummy wa ni, ẹ má
Báwo ló ṣe máa sọ pé oúnjẹ ajá lamẹ́ríkà?
Ẹ má bínú.
Ibo ló ti gbọ́ rí?
Ẹ má bínú, ó dẹ̀ ẹ má bínú. Mummy wa ni, A bá wọn sọ, ẹ má bínú, ṣe ti gbọ́, mummy?
Ó rọra now.
Ẹ má bínú.
Kó wo fún interview ẹ kíní debate tó ṣe lánàá, ibo ló ti gbọ́ rí? Ibo kóun fún ara ẹ Google ní pé ibo ló ti ń jajá lamẹ́ríkà.
Ọkọ̀ dẹ̀ Ọ́ fi ń ṣeré náà ni o, mummy. Tẹ́ bá wo show wọn yẹn, tẹ́ bá lọ wo show yẹn, ọ́ fi ń ṣeré náà ni.
Kó rọra o.
Ẹ má bínú.
Àfi election ọdún yìí àfi ṣe rárá, kó má mislead àwọn èèyàn, please.
Mo ti gbọ́.
Àwa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lamẹ́ríkà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Mo ti gbọ́, mo ti gbọ́. Yìí ó máa tù yín lára lágbára Ọlọ́run, ó máa tù yín lára.
Àmì náà, àwọn ìwéré Trump tó bá wọlé, ó máa bẹ̀rẹ̀ sí í dá àwọn èèyàn padà. Àwọn tó yẹ kó wọlé wọn ni. Mo mọ bó ṣe affect mi kí n tó lè gbé ọmọ mi wọlé nígbà tí wèrè olórí burúkú Trump tó wọ bẹ̀.
Ok, ẹ má bínú, mummy.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ má bínú. Àwọn yẹn náà ti ń bẹ̀yìn nínú comment section. Mummy, ṣeré ni.
Nǹkan tó rọra sọ yẹn, wọ́n lè fi gbé page ẹ̀ wálẹ̀ kó mọ̀. Nǹkan tó rọra sọ yẹn, tó bá report fún máa kó máa, ó lè gbé page ẹ̀ wálẹ̀ because ó mislead àwọn èèyàn ni. Ẹ káwọn èèyàn máa rọra mọ̀.
Ẹ má bínú. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Thank you, mummy. Ẹ ṣé, mummy. Ẹ ṣé, mummy. Yes ma. Ẹ ti rí, èmi náà ti fẹ́ máa push information yẹn lọ nìyẹn, but ọ̀rẹ́ ti correct mi, so which means ó dáa pé òun náà la ṣe ní gbogbo yín náà. Ẹ mọ̀ pé mi ò mọ tó ń ṣẹlẹ̀ lamẹ́ríkà, mi ò mọ tó ń ṣẹlẹ̀ nígbà, mi ò mọ tó ń ṣẹlẹ̀ láwo. So bá a ṣe jọ bẹ́ẹ̀ jọ ní mi tèmi náà ní yín, òun náà lè jẹ́ kẹ́ ẹ ti put me through. Ṣó ti yé wa? Ẹ má bínú, mummy wa. Ẹ má bínú sí àwa mummy o, mummy Adébíyìnpé o, ẹ má bínú. So tó bá máa ṣe show mi, wọ́n á ṣàtúnṣe, but wọ́n Wọn take ẹ, wọn mú bí kíní bẹ́ẹ̀ yẹn náà. Ṣó ti yé yín? Abakola is okay. Joke ni, na joke, joke ni wọ́n mi ṣe bẹ́ẹ̀ ni. Good morning, Láyọ̀. Good morning, Láyọ̀ Ari. FBI, only one FBI in Facebook wey can catch people that she like. Good morning. Ṣó ti yé wa? So ẹ jẹ́ ká wá wo ohun tí Ike ń ṣe. Mo ń bọ̀, ẹ má bínú, ẹ kí sáré gé kínní, màá lè bá a sọ̀rọ̀ bí abi 10 minutes la fẹ́ sáré lù bí abi kínní. Ẹ wo irú nǹkan tí Ike ń ṣe now. Suddenly ló sáré gbé kínní àwọn ọmọ yẹn jáde, ló ní òfún wọn ní 100,000. Owó kí ló ń fún wọn tí ìyá wọn tó ṣe àìsàn tó lè tọ́jú wọn, tó dẹ̀ ṣe àìsàn tó ò dẹ̀ lè treat ìyá wọn ní under ẹ charity ẹ títí ìyá wọn fi papòdà? Owó wèrè wo ló wá ń fún wọn kiri? Owó tó náà fún ìyá wọn lójú ayé ẹ, owó tó náà fi tọ́jú ìyá wọn lọ́jọ́ ayé ẹ, tó yẹ pé nǹkan tó padà máa fi sọ fún ìyá wọn náà ní pé ìyá wọn jí magi, ìyá wọn jalè. Ọ̀nà wo lòfin ní sọ wípé àwọn ọmọ yẹn náà ọ̀ ń parọ́ tó bá yá? Ọ̀nà wo lòfin ní máa fi ọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí àwọn ọmọ yẹn? Because nígbà tó ti rí show kan tá a ti ń béèrè pé bàbá àbèjì, táwọn èèyàn tí ìlú láyọ̀ ó ṣe update pé ọ̀rí Sùràjù mọ́, ọ̀rí bàbá àbèjì mọ́. Even gan DKY ó ṣe chat bíi méjì nínú chat méjèèjì tó ṣe pẹ̀lú. Inú chat tó ṣe òun tọ́jú wọn, ìtọ́jú tí gbogbo àgbáyé tó promise gbogbo àgbáyé lórí ìyá wọn tá a sì ń béèrè lọ́wọ́ ẹ dọ́là, èwo ló dá wa lóhùn nínú ẹ̀? À ń ṣeré nínà ẹ̀yin lẹ́gbàá olórí Àbíkẹ́ lẹ́gbàá, you guys should not compare. Ẹ wo, èmi ò dé London rí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi tẹ́ ẹ wà ní Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sister mi tẹ́ ẹ wà ní London, ẹ̀yin lẹ́wọ̀n máa ṣàlàyé ìyàtọ̀ fún wa. Ṣó ti yé yín? Ẹ mọ́ bínú, mọ́mì ń ṣeré ni. Ṣé ti gbọ́? Ẹ à ń ṣeré ni. Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ tí ẹ fẹ́ kọ́ máa fi ọ̀rọ̀ ṣáìdì ọ̀dọ́ yín yẹn fi ṣeré rárá. Ẹ ah. Hello, ẹ káàárọ̀ mà, ṣé kí n fi ń sí speaker? Ah, ok mà. Ah, ṣáà ti rógo lọ́wọ́ ẹ.
So ohun tí mo fẹ́ sọ ni pé lady yẹn, ó mọ nǹkan tó ń ṣe o.
Thank you.
Hello?
À ń gbọ́ yín, mọ́mì.
Ó mọ nǹkan tó ń ṣe. Wọ́n ti ní kó má fi àwọn ẹbí yẹn sílẹ̀, àwọn ọmọ wọ̀nyẹn. And bí ó ṣe lè bó ṣe máa bí ó ṣe ní wà out of their life in tó ń dọ́gbọ́n tó ń ṣe yẹn. Ó ń fi ìgbà téèyàn bá na ọ̀gẹ̀dẹ̀ sí Ọ̀bọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni.
ọ̀bọ.
Tẹ́bí bá ti pa ọ̀bọ, á tún na ọ̀gẹ̀dẹ̀ sí wọn. Ohun tó mú kúrò nínú life àwọn ọmọ wọ̀nyẹn ó ju 100,000 tó fẹ́ máa fún wọn yẹn lọ. Nítorí pé ohun kékeré ló máa ń jọ olùṣẹ́ lójú. N tó lè jọ àwọn people yẹn lójú náà nìyẹn. Kí 100,000 fẹ́ ṣe láàrin lónìí fún ọmọ méjì, àwọn ọmọ méjì?
Ibùkún tó bá máa register àwọn ṣó lè ràwé pẹ̀lú pé wọ́n fẹ́ register àwọn sí school ni?
Exactly, but ìwọ̀n tó ń fún wọn yẹn, bàbá wọn ti mọ̀ pé á tó ń fi ra pàrágà, á ra gbóra gbogbo nǹkan tó bá mú nú ẹ̀, ẹ understand? Ó dẹ̀ mọ̀ pé olùṣẹ́ ni wọ́n, ọ̀lẹ ni bàbá ìbejì, kò lè ṣiṣẹ́. And that's the only way she can be in those people's life for the rest of their life. Ó ti ń tọ́ máa fi pé 18. Ẹni tó sọ pé èèyàn kan máa pé 18, bó ló ń gángan máa wà ní time yẹn? Ẹ understand? Ṣé òun gangan, mi ò gbàdúrà kí nǹkan kan ṣe o. Ṣé òun gangan máa wà kó ṣe láti máa fún yàn ní ₦100,000 Ṣé wọn ní pé gbàgbé kò ní jáde ọ̀dà wẹ̀rẹ̀ àgbà tó bá yá? Ó jẹ́ pé òun gangan wọ́n máa pọ̀ lówó.
Kai. Hey.
Ẹ understand? Ó ṣe bí Ọlọ́run, ó ṣe bí Ọlọ́run. Ẹni tó mọ̀ tí ò mọ̀ tó máa ṣẹlẹ̀ in the next minute, tó ní for 18 years, ìwọ́n tó ṣe wà ní kálọ́ tó ti fi ẹlẹ̀, tó ṣe ń tọrọ owó gbá, tọrọ owó àwo, wọ́n á ní wàá máa fún àwọn kan ní ₦100,000 every month till they will be 18. Ìwọ gan ò sí mọ̀ bóyá ọ̀gá náà máa dáwó fún. Ó ń ṣe bí ẹni kò lọ lọ́hùn. Ohun tó ń sì nìkan, ohun tó ń ṣe fún family yẹn náà, ìfẹ́ máa ṣe sàárà ni wọ́n ń ṣe every month sọ́dọ̀ àwọn ọmọ wọn yẹn. Ó dà tí wọ́n bá ṣe rere, ara kì í wá yá o. Àwọn náà mọ tán ń ṣe. Téèyàn ò bá ṣe ohun kìíní kan, kò ní máa fura. Ohun tó ń ṣe wọ́n nìyẹn. Ohun tó ń ṣe wọ́n nìyẹn. Àbí bàbá Ẹfúrá ṣe sọ, ohun tó mú ti mú. Ẹ understand? Fún rẹ̀ ló da ọ̀nà ayé ara ẹ̀ rú. Eléyìí kì í ṣe èdè òun gangan ló bi tí wọ́n fi èdè wọ́n fọ́n hàn èdè síbí kan gangan ló lọ mú èdè kúrò bí èdè wa. Ẹ máa bí tòyìn lọ.
Ah, Thank you, ma.
Ẹ kú iṣẹ́ tẹ̀ ń ṣe o. Àdúpẹ́ o.
Thank you, ma. Thank you.
Yes.
Now, òun náà fẹ́ fún àwọn èèyàn lówó. Ó fẹ́ fún àwọn èèyàn lówó. Ṣé a rí ibi tí mentality ẹ̀ wà? Ṣé àwọn kò ti sọ fún yín wípé àwọn òun fún yàn ní get cup káfí ẹ̀ fi mú mi, get cup káfí mú mi, ọ̀run gbẹ́ngbẹ́ mi gan. Ó ní òun fún yàn lówó school. Ó ní òun fún yàn lówó oore, owó school. Ẹ rí pé tó bá jẹ́ pé èèyàn kan ló fẹ́ tún gba ọmọ lọ́wọ́ ẹ̀, owó ló máa fi fẹ̀ wọ́n lójú. Owó ni wọ́n máa fi ṣe kíni ni wọ́n máa fi fẹ̀ wọ́n lójú. But ó ti rí family yẹn tòró ti ra àwọn èèyàn lọ́dọ̀ àwọn bàbá àbèjì. Ó dẹ̀ ti mọ̀ wípé gbogbo ìgbà tí àwọn bàbá àbèjì ò fi jáde mọ́ yìí, ọ̀rọ̀ owó ti ń wà láàrin wọn. So kò ń ṣe àwọn ọmọ yẹn ló fún lówó. Scope ló lò wípé àwọn rántí àwọn ọmọ yẹn. Kí ni àǹfààní àwọn ọmọ tó ń rántí ẹ̀ tí ìyá wọn tó jẹ́ pé nǹkan tó tẹ̀lé gba ẹ̀mí ẹ̀ làgán, ó lè má tó 30,000 tó bá lọ sí hospital? Nǹkan tó lè gba ẹ̀mí ẹ̀ làgán, ó lè má ju pé kó fi àgbo fún un lọ. Àlàyé yẹn là ń béèrè láti ọjọ́ ìtọ́. Àwọn wèrè olórí burúkú ń sọ wípé wọ́n náà ń drag ẹ. Ọ wá béèrè wípé kí ni tó tún sì ń ṣe nínú ìdílé tí àwọn èèyàn wọn, tí ìyá àwọn ọmọ yìí ti kú? Kí ni ìhà tó kọ sí ìyá àwọn ọmọ yìí? Kí ni ìfẹ́ tó wà láàrin ìwà àti ìyá àwọn ọmọ yìí? Fúnra ara ẹ̀dẹ̀ ló jẹ́ ká mọ irúfẹ́ tó wà láàrin ìwà àti ìyá yẹn, pé ìyá wọn, pé business transaction ló fi wọ́n ṣe, wípé ìyá wọn ń jalè. N tó fi qualification tó fi qualify ìyá wọn nìyẹn, wípé ìyá wọn ń jí magi, ó ń jalè. Hello, mo ń bọ̀. Ṣé jáde? Mo ń bọ̀. Mo ti gé àwọn eléyìí ti pé mo máa fẹ́ gé kíní jamba ẹ̀ yẹn, ìfẹ́ kan gé tó dárí wọ́n máa pọ̀. Mo ṣe ká máa fi lè pass time ilé ìlàwà. Baby mi, love mi, Yèyé Jane, ìwọ àti ìyàwó ẹ̀, ẹ má jà. Baby mi, mo ti order àwọn diamond ring méjì. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé mi ì tí ì náwó lọ́wọ́, but mo sọ fún wọn wípé kọ́ sí kí n gbà láwìn, mo máa san. Ṣó ti yé? So má worry, Uncle Yomi àti mummy mi Ọ̀nàdẹ́kọ̀, Sister Yétúndé àti everybody, gbogbo yín wà níbí. Daddy wa, bàbá Ẹfúra, bàbá Ẹ̀pàgbó, gbogbo wọn wà lẹ́yìn wedding wa. Ṣó ti yé? Má feel bad.
Mo fi sáré oúnjẹ mi ọ̀ bí akẹ́tọ́ débẹ̀.
Ẹ má rí lọ. Sister mi ẹ̀rí àjíhùn, mo kí yín mà. Ẹ bá mi bọ̀. Ọgbọlọ ní ọgbọlọ ní kò bá mi ra. Bọ̀ tí wọn bá ti tí kò bá ti wà, tí ó bá jẹ́ pé ìtọ́ ṣẹ̀ ṣe fresh, máa ń gba ọgbọlọ, ó lè bá mi, ó lè ra rice àtẹ̀wà.
A máa jà o. Ṣó ti yé baby mi? Ẹ so ọ ti ń bú mi sìn. That's why mi ń fẹ́ ká máa sọ̀rọ̀ relationship wa lórí Facebook. O mọ̀ bí òkété, ó yẹ ká máa fi ọ̀rọ̀ tiẹ̀ náà ṣe sample ni bó ṣe máa ń sọ ní inú ilé ẹ̀ ó ń jò á dẹ̀dẹ̀ bí a máa sọ fún wa pé bàbá wà nílé, bàbá wà nílé, jẹ́ kó òun lọ gba wá kinní kan. Meanwhile, inú ilé ọ̀sẹ̀ ẹ jẹ́ ká máa pariwo ra wa síta. Baby mi, please, you know I love you, you know I love you, baby, you know I love you. Ẹ má jẹ́ ká jà o. Mo ká tépù láti fẹ́ ẹ̀yin méjèèjì. Mo mọ̀ pé ẹ̀yin two big elephant ni mo fẹ́. Èmi náà tí mo fẹ́ yín náà nǹkan gúdùngùdù àṣẹyìn jagunjagun lèmi ọkọ yín náà nà ẹ́. Why tẹ fi one price mi? Wo baby mi, wo bí KB ṣe sọ̀rọ̀ sí mi lavishly láì ṣe pé bí a mo yáwó lọ́wọ́ KB. KB just talking to me like a fool. Ó sọ̀rọ̀ sí mi bíi pé mo fool. Baby, you know I love you, you know I care about you. Tó bá nu fẹ́ jẹ ẹyin ajá ẹyin inú òṣùpá, mo máa wá fún ẹ, baby mi. Fàyàwó ẹ mọ́ra. Wọ́n ní ilé ẹni láti ń jẹ èbúté onídodo. Baby mi, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Lẹ́gbàá, you give me like. Ńlọ mi ni Kébi o, Kébi o, Kébi o mọ̀ ṣé rí èmi mi ń báyọ̀ jà lọ kíní títí o. Ohun tó fi máa ń wò pé kíní ni tí má ti tí tó o bá ṣe nǹkan tó bí mi nínú tàbí o ṣe nǹkan kan tó ṣe kíní ìzáìdá kí n jẹ́ káwọn èèyàn mọ̀. Èmi mi ń kìbù wípé ká máa kíra wa, ká jẹ́ máa ba tira wa jẹ́. It's better máa ohun tí Kébi ò mọ̀ ń pa kíní nìyẹn. Mi ì mọ̀ bó ṣe ń sọ wípé ká máa ó ti yé. So Kébi ò tí understand yẹn. So n tó ṣẹlẹ̀ nìyẹn. Now ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ wa lọ. Mummy Àdùnní bàdà ẹ gbogbo ẹ̀yin tẹ́ máa wá, tẹ́ máa attend sí wedding ring, tẹ́ máa wá sí ọ̀dọ̀ wa nìyẹn náà. Ẹ ah, gbogbo ẹ̀yin tẹ́ ṣe ẹ fẹ́ tó máa bá mi láàdù ẹ ni. Ṣé èmi ni mo ti sọ gan pé mo fẹ́ gba credit wedding ring? Baby mi náwó, baby mi náwó, Baby mi náwó. So ẹ wo nǹkan tí ó wá fẹ́ máa ṣe. Ó wá fẹ́ máa fool gbogbo wa. Ó fẹ́ máa jẹ́ kó yé wa wípé ohun tá à ń sọ o, àárọ̀rọ̀ sọ. Meanwhile, ìyá wọn wọ̀nyí, ní ìgbà tí ìyá wọn kú, ẹ jẹ́ kí àwọn ọmọ yìí kí wọ́n lọ bu iyẹ̀pẹ̀ sí ojú ìyá wọn. Ẹ jẹ́ kí wọ́n lọ fún ìyá wọn ní last respect. Ẹ jẹ́ kí àwọn ọmọ yẹn, ẹ jẹ́ kí wọ́n lọ fún ìyá wọn ní last respect. Ìwọ wá fẹ́ gba respect tí àwọn ọmọ yẹn, tí ìyá wọn tó deserve lọ́wọ́ àwọn ọmọ yẹn, ní àwọn ọmọ tó yẹ pé wọn ò tí ì sanjọ́ fún. Ìwọ wá fẹ́ máa fi àwọn ọmọ yẹn fi gba sympathize ní orí Facebook. Ó máa hun ẹni. Hello, ọ̀rọ̀ ti wà ní court, ọ̀rọ̀ ti wà lọ́dọ̀ ọlọ́pàá. Ẹ̀yin náà gbogbo tẹ́ máa fi mọ̀ nìyẹn pé kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́. Láyé àtijọ́, ṣó ń pín 100,000 ni? About 10 million ló máa náà fẹ́ fún wọn, because gbogbo ẹ̀ láti cast. Inú 50 million empowerment, èló ló ti pín bẹ́ẹ̀? Torí KB gan ó ń tẹnumọ́ bí ọ̀rọ̀ bàbá àbèjì yẹn, ó mọ̀ wípé ó fún wọn ṣe instrument fún odindi family ẹni. Ó lo ọkọ, ó dẹ̀ fi dismantle gbogbo ìdílé ayé wọn. Àwọn èèyàn ò tí mọ̀ pé ó balẹ̀ ayé wọn jẹ́ ni. We Ẹ̀gbá vi buy ring. Ẹ́ ó mú ìdùnnú inú ilé wọn, ó fi ta lúdò lórí Facebook. Àwọn olórí burúkú tó ń bẹ blog family ìyá àbèjì, ṣé wọ́n á tún lè bẹ ṣíà bó ṣe ń post àwọn ọmọ ìbejì yẹn?
Mo gbọ́ tí Kàbírù sọ wípé àwọn ẹrú òkété ń blog òun. KB, máyì kí n dá sí àárín ìwọ àti wọn, because ìwọ ló kọ̀ sí ẹ̀ torí oródodo ọ̀rọ̀ o ò fẹ́ sọ ń gbà yẹn, but now òdodo ọ̀rọ̀ ti ń jáde lẹ́nu ẹ̀ lórí matter. Wàá rí pé lọ ṣe, wàá rí pé Àbíkẹ́ dọ̀la kò lè fún ẹ ní, kò fún ẹ lésì, because ó mọ̀ pé nǹkan tó ń gbé dání ó yàtọ̀. A lè máa blame ẹ̀, kó ẹlẹ́ran ara ni, kò ń ṣáńgẹ́lì, but ìwọ náà jọ kájọ fojú fíìwẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. Ìwọ náà ti rí many things, kò dẹ́ pé o ti rí many things, o ti rí, o ti mọ many things. Ìwọ fúnra gbogbo èèyàn pátápátá àtàwọn ẹrú ẹ̀, kò sí tó lè gba aṣọ party yẹn, kò sí tó lè gbà lọ́wọ́ ẹ̀. Ṣèbí ó wá parọ́ fún yín, ó náà ti ta 100, ó tún yẹ náà ti ta 100, ó náà ti ta 200. Aṣọ téèyàn bá rí tà, ṣọ́ tún pín láwìn, ṣọ́ ń rà fún yàn, because ó wà ígà. Àwọn 100 gan ò tí ì pé, ó dẹ̀ ti fẹnu pé 500 pọ̀ gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Ọ̀ wábì kankan, owó yẹn ọ máa ná ni, kò sáṣọ kankan bì kan. Owó yẹn, gbogbo àwọn aṣọ tó náà ń tà kíní kan, àwọn tó ń sanwó inú ẹ̀ ló ti yọ owó tẹni tó ń lọ fún àwọn ìyá àbèjì. Gbogbo nǹkan tó fẹ́ máa fowó yẹn dín nìyẹn, ó fẹ́ máa fi rà wọ́n sí àpò ara ẹ̀. Àwọn tó ná, àwọn múgù tó sanwó nu tọ́nà rọra 10 fún yàn, àwọn ra kínní, wọ́n ti mọ̀ pé òun owó yẹn ti dọ́wọ́ ẹ̀. Àwọn tó bá náà, àwọn tó bọ̀ lọ́kàn sì wá o, àná ọ̀rá bíi márùn fún yàn, àwọn iṣẹ́ kínní kan, kò sówó kankan bì kan o. Inú ẹ̀ ló ti máa sọ wípé òun yọ owó lọ́wọ́ ra tòun. Ẹ̀rí pé ó máa ń sábà sọ ni, àánú òun yọ owó lọ́wọ́ ra tòun. Ọ̀rọ̀ Fọlá náà, ẹ̀rí pé ó máa ní òun yọ owó lọ́wọ́ ra tòun. Òun ló sì lọ manage, ló ti kó fún àwọn ìyá àbèjì pé kó fi sanwó school. School èwo jàre? Kò pẹ́ tí ìyá àwọn ọmọ yìí kú, ìwọ yìí ló sáré plan kó sáré lọ sí ẹ̀wà àbèjì, ó fẹ́ tu òòṣà àbèjì. Ó sì jẹ́ pé àwọn ọmọ ìbejì yìí ló sì wà ní ọkàn tiẹ̀, torí ẹ ti ṣe kíni, ẹ ti dá ẹ̀mí ìyá wọn lóró lọ́jọ́ àìpé. Ẹ wá fẹ́ tu òòṣà àbèjì kó má bínú. Òòṣà àbèjì máa ṣe gbogbo yín ṣèkàṣèkà. Òòṣà àbèjì máa pa gbogbo yín rẹ́, gbogbo yín ò ní ní alẹ́. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí ìyá àbèjì jẹun nǹkan tó gbìn. Gbogbo yín tẹ́jọ wà, tẹ́ wà nínú òkùnkùn, tẹ́ ń tafà sínú ìmọ́lẹ̀ àwọn mẹ̀kúnnù, gbogbo yín ẹ̀ ní jẹ iṣẹ́ tẹ́ ṣe. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí ìyá àbèjì Folúṣọ́, bẹ́ẹ̀ ṣe jẹ́ kó jẹ iṣẹ́ àwọn ọmọ tó bí. Hello, ẹ wá lérò wípé gbogbo nǹkan tẹ́ ẹ wá ṣe pátápátá ó bò, fúnra ara yín náà lẹ́ ń tú jáde. Fúnra ara yín ẹ ti ń tú jáde, gbogbo àgbáyé ti ń rí. Gbogbo àgbáyé wọ́n ti ń rí wípé ah, kí ni tó ń ṣẹlẹ̀, kí ni tó ń happen lórí ọ̀rọ̀ family yìí? Kò sí nǹkan kan tó fẹ́ sọ lórí ẹ̀ tí àwọn ọmọ yẹn. O fẹ́ ìyá, o lè gbé fọ́tò àwọn ọmọ yẹn jáde pé o fún wọn lówó, ṣùgbọ́n gbogbo fọ́tò ìyá àbejì tó yà tó ẹ fi ń ṣe oore fún, gbogbo àwọn nǹkan tẹ̀ ń rà fún, ibo ló wà? Ẹ wá fẹ́ máa ṣe àtúnṣe ẹ̀, ẹ fẹ́ máa dọ́gbọ́n ṣe àtúnṣe. Fọ́tò ìyá àbejì àti gbogbo àwọn voice note tó ní ìyá àbejì sọ fún ẹ nípa ìyá ẹ̀, ibo lẹ kó wọn sí? O tún fẹ́ lo àwọn ọmọ yẹn. Láti ọjọ́ tí wọ́n ti kó àwọn ọmọ yẹn kúrò lẹ́gbẹ̀ẹ́ ìyá wọn tó ti kú, ẹ jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n rí ibi tí àwọn ọmọ yẹn wà, ẹ lọ kó wọn sí pamọ́. Gbogbo ẹ̀ ní ọlọ́pàá máa tú wò. Gbogbo ẹ̀ pátápátá ní ọlọ́pàá lọ́ máa ṣe kí ni, lọ́ máa tú wò. Ẹ̀yin ìkà tẹ́ ẹ bà ilé ọlá jẹ́ àti ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ ń gbè lẹ́yìn ìkà tó balẹ̀ ọlá jẹ́, tó wá jẹ́ wípé àwa tá a wá ń sọ̀rọ̀ la jẹ́ bí ọ̀tá fún yín. Ẹ̀yin nu Ọlọ́run nu, torí wípé ní ìgbà tí ẹ̀yin náà bá máa bẹ̀rẹ̀ sí sunkún kọ̀rọ̀ àti ẹkún ta gbangba, ẹ̀yin náà ò ní rí ẹni tó máa rẹ̀ yín lẹ́kún. Kò ń ṣèpè. Ohun tí kò wá yín ṣe náà lẹ máa jẹ. O ò lè fi fámìlì yìí sílẹ̀ nítorí wípé assignment yín gangan náà ni àwọn ìbejì yìí. Wípé ó dàbí pé mission yín, kò sí ìgbà tí ọ̀fin ní máa rò wípé ẹ fún ìyá ìbejì lọ́rùn pa ni torí àwọn ìbejì ọwọ́ ẹ̀. Kò sígbà táwọn èèyàn sì ní rò bẹ́ẹ̀.